Nígbà tá a bá ti plow lẹ́ẹ̀mejì, tó bá tá a bá fẹ́, a lè harrow. Gbígbìn, a lè gbìn lórí ilẹ̀ tó tẹ́jú láìkọ, a sì lè gbìn lórí ebè. A wá gé igi wa tí a ní ó kéré jù kókó bíi mẹ́rin mẹ́rin, kókó mẹ́rin mẹ́rin, kókó mẹ́rin ti tó. Gbígbìn rẹ̀ kò nílò ká tì í bọlẹ̀ bá a ṣe ń tì í bọlẹ̀ yẹn. Ẹ jẹ́ ká ṣí ilẹ̀, tó bá ṣe é ṣe ká fọkọ́ gbìn, ká bury gbogbo kókó mẹ́rẹ̀ẹ̀rin yẹn mọ́lẹ̀, kó má jìn jù, kó má jìn jù. Bó sì ṣàdá náà la fẹ́ fi gbìn, a kàn lè rọra ṣí ilẹ̀ lẹ́gbẹ̀ẹ́ báyìí ká fi àmọ́ rírì bọlẹ̀ yẹn á jẹ́ kí ẹnu tá a rì bọlẹ̀ yẹn kó mọ́ kó ya. Ẹnu tó ya yẹn kò wúlò mọ́. Kókó tó bá wà ńbẹ̀ ò waste. Torí gbogbo kókó yẹn ni ó fi ṣe ọmọ, ni ó fi ṣe ẹ̀kàn, ni ó fi ta. Ẹ̀gẹ́ tá à ń wí sì ń ta. Ká mọ́ purọ́, ká mọ́ ṣèké, ó ń ta. Planting distance and plant population. Ẹ jẹ́ ká jẹ́ kí ó jẹ́ bí ẹsẹ̀ bàtà mẹ́ta mẹ́ta láàrin poro sí poro àti láàrin ẹsẹ̀ sí ẹsẹ̀, either 1 meter by 1 meter or 90 centimeter by 90 centimeter. So nípa báyẹn, a lè ní 10,000 stands per hectare, 10,000 ebè nínú hectare kan, Nínú 2.5 acres.
2.5 acres.